Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi nínú ilé tó ń gbọ́ mi, gbogbo akíkanjú ọmọ ilẹ̀ Yorùbá tí kì í gbàbọ̀dè fún ìran ẹ̀. Bí ayé tilẹ̀ ń ṣátá tí àwọn ẹni àṣetánì ń gbìmọ̀ pọ̀, ṣùgbọ́n tí àwa ní ìlérí nínú ọkàn wa tí a sì sọ fún Ẹlẹ́dàá wípé àwa ò ní gbàbọ̀dè, ìtẹ̀síwájú òun ni ọ̀pá ìṣẹ́gun tí àwa yóò fi borí àwọn ọ̀tá. Lórí oríṣiríṣi ohun tó ń ṣẹlẹ̀ láàárín wa nílẹ̀ Yorùbá, àwọn oníbò, àwọn Yorùbá Nation, àwọn ẹgbẹ́, àwọn àwo tó di pé oníkálukú ń bára jà. Ìdí nìyí tí a fi sọ wípé kí àwọn ènìyàn wa kó kún fún àdúrà àti ìkíyèsára. Bí a ti ń fi ẹ̀gbẹ́ kan ṣọ́ ìlú, tá à ń fi ẹ̀gbẹ́ kan ṣọ́ ilé, tá à ń fi ẹ̀gbẹ́ kan ṣọ́ ara wa, ṣùgbọ́n ká tún kíyèsára o, torí wípé iṣẹ́ ìṣù burúkú abèpè wọ̀rọ̀kọ̀jọ̀ tí a tẹnumọ́ ó sì wà lójú iṣẹ́ gidi o. Èmi ò ní parọ́ fún yín. Gbogbo àwọn tó dẹ̀ ń pera wọn ní agitator Yorùbá Nation, àwọn kinní kan ajìjàgbara, gbogbo wọn kọ́ lójú òótọ́ o. A ní láti wà careful ká dẹ̀ mọ nǹkan tá à ń ṣe. Àwọn tó dẹ̀ sọ wípé àwọn fẹ́ ràn àwọn èèyàn lọ́wọ́ kó máa pariwo Yorùbá Nation, tó fẹ́ máa tì wọ́n sí wàhálà, tó fẹ́ máa gbé wọn kọlu ẹni tó yẹ kó kọlù, ẹ jẹ́ ká kíyèsára o. Lọ́wọ́ yìí, ó ti di kó lórí iṣẹ́ orí ẹ̀ o. And àwọn tó jẹ́ pé ẹ lè fi Yorùbá Nation parọ́ fún wọn lọ́nà kọnà, níwájú ilé, lẹ́yìn ilé, ní any angle nílẹ̀ Yorùbá, àwọn ìkan lára wọn lẹni tí ẹ fẹ́ bá sọ̀rọ̀ yìí. Fúnra wọn ni wọ́n á sọ orúkọ ara wọn, wọ́n á dẹ̀ sọ nǹkan tí àwọn fẹ́ jẹ́ kí ilé gbọ́ lé ní. Orúkọ tèmi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí, Wòlíì Akọrin láti Násárẹ́tì. Ẹ ṣé, ẹ bá wọn sọ̀rọ̀ nílé.
Ẹ kú àsìkò yìí o ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi ní wákàtí yìí. Mo kí ẹ̀yin bàbá bàbá tí ẹ lóore ọ̀fẹ́ láti máa gbọ́ mi. Lágbára ọlọ́wọ́ Ọlọ́run, bí ẹ ti ń gbọ́ mi níwọ̀n bá tó kọ́dún kó parí, wọn ò ní gbúra burú nulẹ̀ yín, òkò àjálù burúkú ò ní jálù yín. Mo kí ẹ̀yin màmá màmá ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi ní àkókò yìí. Bẹ́ẹ̀ náà ṣe ní ọ̀fẹ́ láti gbọ́ mi, ẹ ò ní gbà pé aburú o, ìpè aburú kò ní wọnú ilé yín, ẹ ní gbúrò aburú. Gbogbo ibi tẹ́ ẹ léwédé, tẹ́ ẹ ta gbòǹgbòdé, ẹ ò ní gbúrò ìbànújẹ́ láti bẹ̀ o. Gbogbo ẹ̀yin akọni ọmọ ọkọ ajìjàngbara aṣòtítọ́ tẹ́ ń jà fún òmìnira ògo ilẹ̀ adúláwọ̀, lágbára Ọlọ́run ní fi yín palẹ̀ ogun mọ́ o. Ọwọ́ yín ti ṣẹ́ ẹ̀gúsí o, ẹ ó jèrè ẹ̀, torí ìwé mímọ́ sọ pé a ó fi ayọ̀ fúrúgbìn, a máa fi ayọ̀ báyìí, a máa fi fúrúgbìn, a máa fi omijé fúrúgbìn, a máa fi ayọ̀ ká. Gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, àtọmọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, àtàwọn ajìjàngbara, àtàwọn tó wà nílé tí wọ́n ń retí pé kó dójú ẹ̀ káwọn dìde, gbogbo yín, gbogbo ohun tí ẹ fi omijé fúrúgbìn, ẹ fi ayọ̀ ká o. Mo kí ayé olúwa mi, aṣáájú wa, Jésù gba tiwa yìí, ànábì àkókò wa yìí. Mo ń sọ̀rọ̀ nípa ọ̀gá mi, olóyè Dr. Sunday Adéyẹmọ Adéyẹmí Àdìsá Ìgbòho Òòṣà. Mo kí yín bàbá lógún ọ̀fẹ́ o, olúwa mi. Gbogbo ibi tẹ́ ẹ bá wà, ilẹ̀ rí ni o. Gbogbo atẹ́gùn tó bá fẹ́ sí ibi tẹ́ ẹ bá wà, atẹ́gùn rí ni. Àtọmọ yín, àtẹbí yín, àtàrà yín, ẹ ò ní gbúrò aburú. Bàbá, a ò ní bá yín níbi tí ò dá o. Ẹ òjòjò oníṣòwò kówó má rìn nájà o, kó ló gíní ẹ̀dìyẹ ń toko ìmọ́bọ̀. Ẹ ò ní ṣàìsàn láéláé. Bàbá, mo kí yín. Ẹ bàbá wa, aṣáájú wa, Professor Banji Akíntóyè, bàbá, mo kí yín. Bàbá, ẹ ò ní ṣubú dànù, ìbànújẹ́ ò ní wọlé tọ̀ yín wá. Ẹkún ọmọ ó kéré ó tóbi kò ní tọ́ sí yín. Bàbá, ẹ ti ń ba lọ dáadáa o, ẹ ní gúnlẹ̀ sí ibùtó òfo. Ẹ̀yin ìyá wa, mo kí yín náà o. Ìyàwó ní ti àtẹ̀yìn ìyá tí mi lè dárúkọ, ẹ̀yin bàbá tí mi lè dárúkọ.
Màmá Kogi àtàwọn èèyàn wa nílùú òyìnbó, kì í ṣe tàwọn tó wà nìkan.
gbogbo àwọn ìyá wa nílẹ̀ yìí, lókè òkun, àtẹ̀yìn agitators, àwọn tá a jọ ń jà nílẹ̀ yìí, tá a jọ rójú ara wa, tá a jọ ń wọgbó, Àwọn olótìtọ́ tí kì í ṣe àwọn ọ̀dàlẹ̀, àtẹ̀yìn tẹ́ wà lókè òkun, gbogbo yín pátápátá mú kí lágbára Ọlọ́run, ẹ wọn ní fi ẹ̀jẹ̀ wa, wọn ní fi pa ilẹ̀ Yorùbá ìláró, wọn ní fi ẹ̀jẹ̀ wa gba ilẹ̀ Yorùbá.
Ní tinútinú, tọkàntọkàn tí ìṣòkò.
Tá a bá ń yọ ayọ̀ àjíǹde òmìnira pé adélẹ̀ lérí, wọn ò ní fẹ́ kún rántí ẹnikẹ́ni nínú wa o. Ẹ ṣe.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọ̀rọ̀ mi ó ní kókó. Ẹ jọ nítorí Ọlọ́run, gbogbo ọ tó bá ń gbọ́ mi, ìwọ máa ṣíà ètò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. O tí mo fẹ́ sọ o, ṣá máa ṣe aṣọ bóyá ń ṣíà yẹn. O ti ń wọnú ògo tuntun, o ti ń wọnú oríire o. Gbogbo ogun ìdíwọ́ ìdènà, ó ti ń kú ònú ọ̀nà ẹ. Ibi tí ayé dì ẹ́ mọ́ yẹn, o ti ń kú òun bẹ́ẹ̀ o.
Àṣẹ Èdùmàrè.
Ogun tó ń ja ìdílé ẹ yẹn, o ti ń bọ́ lọ́wọ́ ẹ o.
Ogun promise and fail ó ti ń bọ́ lọ́wọ́ ẹ̀. Ogun ìjákulẹ̀, ogun ẹkún ó ti ń bọ́ lọ́wọ́ ẹ̀. Ìwọ bó ṣe ń ṣe ẹ̀, máa like ẹ̀, máa love ètò yìí. Ẹ bá mi jẹ́ kí ètò yìí kó lọ dáadáa, kó go viral, kó dé òkè, kó débi tó yẹ kó dé, torí ẹ fẹ́ gbọ́ gbàǹkan gbìn ọ̀rọ̀ lẹ́nu mi. Ẹ gẹ́gẹ́ bí warrior, ẹ pé mi ò so sọ̀rọ̀, tí n bá dẹ̀ sọ̀rọ̀ náà, mi ò so fèsì rí, ṣùgbọ́n lẹ́nu yìí ó ní ohun tó bá a. Ìbéèrè kan ni mo fẹ́ bi ẹ̀yin bàbá, ẹ̀yin màmá tẹ̀ ń gbọ́ mi láti òkè ni o. Mo fẹ́ kẹ́ ti máa dáhùn, kẹ́ máa dáhùn béèrè mi lórí àwa tá a jọ jẹ́ agitator tá a jọ wà ní ìlú yìí, àtẹ̀yìn tí ẹ jẹ́ diaspora, ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ wà ní òkè òkun, ẹ máa dáhùn béèrè mi. Kí ló dé, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá? Kí ló ń fa ìjà láàrin wa? Kí ló ń fa ìkùnsínú? Ẹ jẹ́ ká wò láti bí oṣù 3 sẹ́yìn. Ẹ máa já mi tó bá dàbí wọ́n, kí n wá tún wá dínkù, kí n sọ pé oṣù 2, láàrin ọ̀sẹ̀ kan, ẹ lè ṣe kẹ́ ẹ má gbọ́ ìjà láàrin agitators, agitator kan àti agitator kan, warrior kan àti warrior kan. Ṣé ẹ lè ṣe kẹ́ ẹ má gbọ́ ìjà láàrin olórí kan? Tẹ́ bá gbọ́ inú ká àwọn ọmọ tó ń tẹ̀lé olóyè Sunday Igboho kan ní bàbá Bánjí Akíntóyè ní oṣù nǹkan kan, nínú kẹ́ ẹ gbọ́ káwọn kan sọ pé bàbá Bánjí Akíntóyè àti Onítìrí ń jà, nínú kẹ́ ẹ gbọ́ pé lágbájá àti lágbájá ń jà. Láàrin warriors, ojoojúmọ́ là ń gbọ́jà. Láàrin media, ojoojúmọ́ là ń gbọ́jà. Kí ló dé? Kí ló fa ìjà? Ṣé kìí ṣe ègún tó ti gélẹ̀ fún wọn Yorùbá pẹ́nu wa òní kò sóhun kọ́ ló sì ń jà yìí? Ẹ máa dá mi lóhùn béèrè yẹn, ẹ máa dá mi lóhùn. Ṣé ègún yẹn kọ́ ló sì ń jà yìí? Ègún tán ní àólẹ̀ gé nípa ogun àtàfọ̀njà, sóhun kọ́ ló sì ń jà yìí pẹ́nu Yorùbá ò ní kú? Kí ló ń fàjà láàrin wa? Ṣé ohun tá a nídìí nìyẹn? Nígbà tèmi àti ń yọ jáde nípa àjọ fẹ́ lọ jagun, afẹ́jà fún òmìnira, tèmi àti yín wá bẹ̀rẹ̀ ìjà láàrin ọ̀nà, ṣé kìí ṣe ẹ̀ fún àwọn tá a fẹ́ lọ gba ẹ̀tọ́ wa lọ́wọ́ ẹ̀? Ṣé fún wọn kọ́ ló ti ń jà wáyé? Ẹ ká máa bẹ̀rẹ̀ wa léèrè. Ẹ̀yin tẹ́ ẹ wà nù platform, ẹ dá mi lóhùn. Ojúmọ́ kan mọ́nu gbogbo platform tó wà nílẹ̀ Yorùbá yìí kẹ́ ẹ má gbọ́ ìjà tàbí ìparí ìjà? Ẹ dá mi lóhùn. Ṣó ṣeé ṣe kó má rí bẹ́ẹ̀ ṣá? Ojoojúmọ́ la máa ń gbọ́. Tẹ́ bá gbọ́ ìjà láàrin warrior, ẹ máa gbọ́ láàrin media. Tẹ́ bá gbọ́ láàrin media, ẹ máa gbọ́ láàrin àwọn medical. Tẹ́ bá gbọ́ láàrin àwọn medical, ẹ máa gbọ́ láàrin àwọn infantry. Tẹ́ bá gbọ́ láàrin àwọn infantry, ẹ máa gbọ́ ìjà láàrin àwọn artillery. Tẹ́ bá gbọ́ láàrin àwọn artillery, ẹ máa gbọ́ láàrin àwọn kọ̀ǹpútà. Kí ló ń fa ìjà lójoojúmọ́? Èmi ò gba tiẹ̀, ìwọ ò gba tèmi. Ṣé ègùn kọ́ ló sì ń já wa? Ẹ dá mi lóhùn. Ṣé kìí ṣe èpè ló sì ń já wa? Ẹ jẹ́ kí gbogbo wa ronú wo. Ẹ jẹ́ ká kọ̀ wo kinní kan. Tí ẹ bá tẹ́ wo ti gbogbo nǹkan kan, ẹ wo iye àwọn tó ti sọ ẹ̀mí wọn nù lórí ìrìn àjò yìí. Ṣé báwọn tó sọ ẹ̀mí wọn, kí lẹ̀ ń sọ? Ẹ máa láwọn lọ́dàlẹ̀, àbí kí lẹ̀ ń sọ? Àwọn tó kú sójú ọfà, kí lẹ̀ ń sọ pé ń ṣe wọ́n? Ṣe bí ẹ̀yin náà ni àbẹ́yìn kọ́? Ẹ máa ní ṣe lóde. Ó ní kò sí ẹnìkan nípasẹ̀ àdúrà tàbí àwẹ̀ tàbí àníyàn ṣíṣe tó lè fi ìgbọ̀n kan kún ọjọ́ ayé ẹ̀. Ṣé ẹ ti gbàgbé pé ọjọ́ tí ikú bá dé kò sún? Ṣé ẹ ti gbàgbé àwọn bàbá wa ni tó ti jagun jagun, ẹni tó ti jagun bí ogun bí tí ò ṣe é kà, ká sọ pé ogun igba ó lọ mí tó kù sọtọ́ kẹ́ sọ pé ó dalẹ̀ ní ẹ mọyì ogun tó wà lára wọn ni ṣóògùn yóò ṣiṣẹ́ mọ́jọ́ yẹn ni. Ṣùgbọ́n jọ́tọ́ Ọlọ́run bá sọ pé ikú ti dé, ikú ti dé ni. Ṣùgbọ́n àwa Yorùbá ò rò bẹ́ẹ̀ mọ́. Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀ láàrin wa tó yẹ pé èní ẹjọ́ ọ̀làjà tó yí ọmọlẹ́yìn ò bá jà, àwọn olórí ilẹ̀ máa gbọ́ pé ìjà láàrin wọn? Olúwa mi, olóyè Mọ́jàsọ́lá, mo kí yín o bàbá, ẹ kú akọni ṣe ti bí akọni o. Mo rí pé gbogbo awuyewuye tá à ń gbọ́, mo rí pé bàbá ẹ ò fèsì, ẹ ò dá sí. Bàbá, kò ní bàjẹ́ lórí yẹn tí ń tó Ọlọ́run tí ń fún yín tó, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín láéláé. Bàbá, ẹ kíyèsára o, ẹ má jẹ́ kí àwọn mọ̀dàrú kó da nǹkan tẹ́ ti ń tò mọ́ yín lọ́wọ́. Bàbá, bàbá mi ò tó gbà yín nínú yànjú, torí ẹ̀yin ni ọ̀gá wa, ẹ̀yin la ṣíwájú wa, ẹ̀yin làwa rí tàbí tẹ̀lé yín o bàbá. Kí n tó fi ọkàn mi àtẹ̀mí mi tẹ̀lé Yorùbá Nation, orúkọ tèmi Sambagbo làwọn èèyàn ń pè mí nígbà tí wọ́n pè mí, nígbà tí ogun dé inú ìlú mi tí mo dìde tí mo jagun lọ́n pè mí ní Samba Ìgbówó kíjà, Ìgbówó kíjà. Ìgbà tí mo wọ Yorùbá Nation padà sí ìdí ẹ̀ tó ń sọ mí ní Samba Gbòó. Ṣùgbọ́n bí èèyàn ṣe jagun inú yàrá ẹ̀ kọ́ ló máa fi wé bó ṣe jagun òlu o. Bó ṣe jagun inú ìlú ẹ̀ kọ́ ló máa fi bó ṣe jagun gbogbo Ògùn State. Bó ṣe jagun Ògùn State kọ́ ló máa fi jagun pẹ́ o. Bàbá mi ò tó gbà yín nímọ̀ràn bẹ̀tà àmọ́ ọkọ mú kọ́ fẹ́ gbà yín. Ṣẹ́rí bàbá, ẹ̀yin tá àwọn tẹ́ ẹ kó mọ́ra bàbá, tẹ́ ẹ fi wọ́n ṣe committee ẹ̀ divisional committee kìíní kan, aláṣẹ ibì kan, ẹ ké sàrà o bàbá, ẹ ṣọ́ra fún wọn o bàbá. Òwe Yorùbá ni o, ìkòkò kan ṣo gbọ́dọ̀ dání lágbónú lẹ́ẹ̀mejì o bàbá.
Bàbá, ẹ kíyèsára o. Ẹ kọ́ máa bọ̀, ẹ declaration kọ́ máa ṣe kíní kan. Bàbá, ẹ bá ń bi wọ́n léèrè kí ni plan tó ti nílẹ̀ fún yín sà. Bàbá, kí ló ń ṣẹlẹ̀? Ẹ máa bá mi bi wọ́n, olúwa mi, ẹ máa bá mi bi àwọn tó ń pariwo yìí tí wọ́n ń jà èní gbábágbájà, àwo bá táyé bá Kẹ́hìndé jà, Kẹ́hìndé bá Táyé jà, Ìdòwú bá Làbá jà. Ẹ bá ń bi àwọn yẹn léèrè, bàbá, pé kí ló ń ṣẹlẹ̀? Gbogbo rally àti program tó ń ṣe lẹ́nu ọjọ́ 3 yìí, kí ló fi ń kẹyìn ìjà ní bàbá? Sójú lásán ni? Tí ó bàbá jójú lásán, kí ló ń ṣà? Kí ló fà á sà? Ẹ má bá mi bi wọ́n. Kò sí èdìtọ̀ tá a kóra wa jọ ní gọdù, kí la fi parí ẹ̀ sà? Ẹ má bá mi bi àwọn committee yẹn léèrè sà. Ẹlẹ́ẹ̀kejì sà, rally tí a ṣe ní Ṣàngó ojú òre, kí la fi gbẹ̀, kí ló gbẹ̀yìn rally yẹn sà? Ẹ bá ń bi wọ́n kọ́ dáhùn. Rally Ìmẹ̀kọ tá a ṣe, ẹ bá ń bi wọ́n pé kí ló fi gbẹ̀yìn ẹ̀ sà. Àwọn meeting míì, ìpàdé míì tá a ti ṣe, kí la fi ń gbẹ̀yìn ẹ̀yìn? Ìjà ni. Bàbá, ẹ bá ń bi wọ́n pé kí ló ń fàjà sà? Ṣé kì í ṣe pé, ṣé kì í ṣe gùn la máa ló fà, àbí kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ló ń fà sà? Èmi ò gba tiẹ̀, wo gba tèmi. Iṣẹ́ tó dẹ̀ ń ṣọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, bàbá, tẹ́ ẹ kó mọ́ra, ipò ní gbogbo wọn wà o. Èyí tó ń wá ìlọsíwájú ilẹ̀ Yorùbá kò wọ́pọ̀ o. Ẹ sà, èyí tó ń wá ìlọsíwájú ilẹ̀ Yorùbá kò wọ́pọ̀ nù wọn sà. Ọ̀gá mi, bàbá, ẹ̀yin ní ọ̀rọ̀ mi ló ní ṣe lẹ́nu bọ̀ tí wọ́n tó bá ń gbọ́, tó jẹ́ olóòótọ́, tó gbàbọ̀dè, ẹ máa bá mi ṣíà ọ̀rọ̀ yìí kó máa dé gbogbo tó bá yọ kó dé, kẹ́ máa bá mi love, kẹ́ máa like ẹ̀. Ṣùgbọ́n tọ́rọ̀ mi bá takò ẹ̀, ìbéèrè tí mo ń béèrè yẹn ṣá máa dá mi lóhùn. Olúwa mi, ẹ jẹ́ ká kíyèsí. Wọ́n ní kẹ́ máa bọ̀, kẹ́ máa bọ̀. Ẹ bá ń bi wọ́n pé kí ni plan tó ti ní fún yín. Ìbéèrè ni ẹ ṣá. Kẹ́ máa bí wọ́n pé kí ló ń ṣẹlẹ̀ lórí gbogbo tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ 3 yìí, pé tá a bá péjọ síbi kan, ìjà ni, èmi ò gbà tiẹ̀, wo ò gbà tèmi, kinní kan. Ṣùgbọ́n nígbà tí gbogbo wa jọ ń jà fún nǹkan kan náà, kí ló ń fa ìjà láàrin wa? Ó dà sà, à ń sọ̀rọ̀ sà pé à ń plan ara wa, à ń plan pé òkè nǹkan ìyá ti ready láti gbà sà. Ní ọjọ́ tá a wà lẹ́kọ̀ọ́, àjọ wà lẹ́kọ̀ọ́ ni. Èmi tí mo sọ̀rọ̀ sábàgbó, bàbá, mo wà nú àwọn jagunjagun ní akọni yín, bàbá. Mo kì tí fídíò yìí bá ti ń kàn, ìtẹ́ bá ti ń gójú mi, ẹ máa mọ̀. Mo fi ẹ̀mí mi lẹ̀, mo fi ìjọ mi, mo gbọ́ ẹbí àtàrà mi ti mọ̀ pé nǹkan báyìí òun ni mo ṣe tí wọ́n mọ̀. Bàbá, kò sí gbogbo ibi tẹ́ ẹ ní ká dé, kò sí gbogbo ibi tẹ́ ẹ ní ká ṣe tí mo sì ń bẹ̀. Àwọn ìwé ẹ̀ tí ò ṣe máa sọ lórí ayélujára, gbogbo ohun tẹ́ ẹ ní ká ṣe pátápátá ni mo wà ń bẹ̀ tí mo ṣe. Bàbá, ayé òní dẹ́yìn mú máa jó lọ. Mò ń wọ ẹ̀yin ọmọ Yorùbá lónìí o. A ó mú erin ìjọba ẹwẹ́kú ẹwẹ́lẹ́. Bàbá, wọn ò ní dẹ́yìn mú tó bá torí àfọlá àfọlá ń tàfọlá, torí ohun àwọn Yorùbá kan ló sọ o. Ó ní ẹ má bí, ẹ má bí mi, wọn kì í béèrè awẹ́ lọ́wọ́ orógbó, wọn ò béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ gbọ̀n bókó lọ, wọn ò béèrè olóko lọ́wọ́ tí ọ̀gàn. Èní wọn ò làwẹ́, ọ̀la wọn ò làwẹ́, orógbó kan kì í láwẹ́. Èní wọn ò lẹ́jẹ̀, ọ̀la wọn ò lẹ́jẹ̀, ìran ògbó kan kì í lẹ́jẹ̀. Bàbá, wọn ò ní rí yín mú o, ẹ ò ní ṣubú dànù. Olúwa mi mọ́jàsọ́lá òòṣà, wọn ò ní rí ẹ mú o ní dídàkudà. Bàbá, irú kí lè kò wá ní jẹ́ tiyín bàbá. Nígbà tá a péjọ sọjọ́ ta, àwọn tá ẹ fi darí ètò, ọ̀tọ̀ ni ohun tó ń sọ, ọ̀tọ̀ ni ohun tó ń sọ fún wa. Kí ni ohun àmúṣagbára tó wà ń bẹ̀? Bàbá, wọn pariwo pápá wọn, àwọn diaspora wa, èmi kí wọn mọ yin wọn o, ṣùgbọ́n kán náà wọn síbi tó tọ́ o, ibi tó ń náwó wọn sí igbó àtú ni. Ẹ bá ń bi wọ́n léèrè. Recently kọ́kọ́ ṣẹlẹ̀, àwọn tẹ́ ẹ bá mọ̀ ní ìbára orílẹ̀ ẹni, kí ló ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ bá bàbá yìí, wọn tó lé sùn, wọn tó dé já adẹ̀rí àwọn ènìyàn àrùn tó fẹ́ fi rìn. Àwọn tẹ́ ń kún ní ọ̀kadà yín tó ń send ọ̀kadà sí, táwọn diaspora ń send ọ̀kadà sí àti mọ́tò, kí ló ń fi ṣe àárí lo nígbà tá a bá fẹ́ lò? À ń dáwó ni, àwọn à ń dáwó ara wa ni. Bàbá, lórí movement mi lè dárúkọ ẹ̀ tí kọ́kọ́ ṣẹlẹ̀ sí kánú wa, ibẹ̀ ni mo lọ ní fóònù mi ti fọ́ lójú, ó ti lé ní oṣù 3 báyìí. Mi rẹ̀ ní wọ́n fẹ́ ṣe screen fóònù mi ní 15,000, ẹni tó máa ṣe máa gba 5,000 owó iṣẹ́. Mi rẹ̀ ní fún mi ní owó yẹn. Fóònù afọ́jú ni mò ń lò lẹ́yìn kékeré tí mò ń rí lò inú moment yìí náà ni. Mi lè ka yé apá, mi lè ka yé ohun tá a ti fi ẹ̀mí dínkù, mi tó dé sùn, mi tó dé já lórí movement bàbá. Bẹ́ẹ̀ ni àárí nǹkan kan, àwa ò dẹ̀ bínú torí àwa ń ṣe tọkàntọkàn, àṣẹ torí owó, ṣùgbọ́n àwọn kan máa náà wọ́n sẹ̀dọ̀ bàbá. Òkè à sọ̀rọ̀ pé àwọn ò fẹ́ ogun, àfẹ́ ìjà lóòótọ́, àfẹ́ jà fún ẹ̀tọ́ wa ni. Olóyè, àfẹ́ jà fún ẹ̀tọ́ wa là ń jà fún, ṣùgbọ́n gẹ́gẹ́ bí plan ní jagunjagun ní bàbá kó tó kan Yorùbá Nation lẹ́tí ń jagun bọ̀, orúkọ yín làwọn àgbẹ̀ làwọn fi nífẹ̀ẹ́ yín.
Bàbá, tí àwọn kan bá sì gbọ́ pé bàbá pé ẹ wọ̀lú ilé ni, àwọn èèyàn ready láti jáde. Èyí náà ti ṣùgbọ́n awo bẹ́ẹ̀ lọ́hùn kẹ́ ẹ wá kó sọ́wọ́ àwọn tó ń pariwo kẹ́ àwọn tó ń sọ pé kíní kan kan, irọ́ ni. Ok, ẹ jẹ́ ká mú lọ́wọ́ torí kíní kan sà. Wọ́n ní ká máa wá àpò oyin kiri, wọ́n ní àpò oyin ti wà nǹkan kan á wà lẹ́kọ̀ọ́. Bàbá, ààrẹ àpò oyin kan tó tán mú wá bẹ̀ tó bá dàgbà, kí la fẹ́ rí lò? Ọ̀gá mi sà, olúwa mi, ogun jagunjagun ní yín sà, jagunjagun ní yín. Ṣé àwọn sójà tí wọ́n lo sniper táàrí rárá tó ń yin ìbọn táwa ń apò yín sí sáwọn tó yẹ pé wọ́n ti dojú bolẹ̀ gan, ti dewé bora, sọ́wọ́n lóyún fẹ́ kàn? Ọ̀gá mi sà, ogun wa, ọmọ Yorùbá ní ilé tí wa lọ́ ti ń jagun. Wọ́n jagun, bàbá wa gbọ́nú tàn ibi tí mo dẹ̀ ti ń sọ̀rọ̀ yìí.
Wà á fẹ́ wàhálà ni.
Ẹ bàbá, àwọn ò fẹ́ wàhálà. Ṣé ń gbọ́rọ̀ mi sà, ọ̀gá mi? Ẹ̀yin gangan ni mo fẹ́ kí ọ̀rọ̀ yìí kó máa kàn yín lára sà. Wọ́n pariwo, wọ́n náà send owó, àwọn ṣe kan, àwọn tó send owó sí ẹni kan provide àpò oyin ẹ̀ kárí káwa tẹ̀sẹ̀. Tọ́ba lè tẹ̀sẹ̀, àwa máa tẹ̀sí ẹ̀. Níbo lápò oyin ẹ̀ wà á rí? Àwa tó àjẹ́ jagunjagun àrí. Ṣé àwọn tá à ń bá já yìí, tó bá gbé amútaǹkì dé, tó ń fọ́n omi gbóná ẹ sà, ṣẹ́ni tó wà nú amútaǹkì lóyún fẹ́ lọ bá nú amútaǹkì? Bàbá ẹ ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ máa kíyèsí ọ̀rọ̀ mi. Ṣẹ́ni tó wà nú amútaǹkì lóyún fẹ́ lọ bá?
Wọ́n ń ṣe ra wọn ni.
Ẹ àbí tear gas, oyin lásán, tó bá rí tear gas, ṣé oyin lè dúró níwájú tear gas àbò lè dúró níwájú tó bá kọ́ mu ẹ sniper tó dà sómi tó ń wọ̀n, ṣé oyin máa dúró mbẹ̀? Tàbí iná tọkọ̀ sun táyà lásán, èéfín náà lè jẹ́ pé oyin dúró. À ní nǹkan bàbá wa, àwọn bàbá wa tó ń lo nǹkan yìí, ẹ kí ló mọ àwọn bàbá tó fi ń lo ìbọn tí ò ní ọta, tó máa fi díẹ̀ kan lè báyìí, wọ́n lè máa yìn lọ. Wọ́n ṣe náà, wọ́n ní oògùn àwọn nákó oyin, àwọn onígbàdì kan máa mú bọ̀ dání. Wọ́n ń kó ìbọn bíi 20, jagunjagun kan ó ń kó bọ̀ 20. Ìtọ́ka ònìkan nú ẹ̀ wà lọ́tọ̀, ìtọ́ ń lòdù wà lọ́tọ̀. Kí ló dé tó fi ń lò? Wọ́n ṣe ń mú àdá dání, ọmọ kìtì mo bá ti ṣẹ́ mọ́ àdá, ẹni mo bá rán àdá máa ràn. Wọ́n ṣe ń mọ́bẹ dání, wọ́n ṣe ń mú ìgbàdì dání, wọ́n ṣe ń mú òkà dání. Bàbá, gbogbo nǹkan ló létò. Bàbá, ẹ jókòó kẹ́sì mẹ́dọ̀ kẹ́ jẹ́ ká plan nǹkan yìí dáadáa. Ok, wọ́n sọ̀rọ̀ torchlight, wọ́n máa fọ́ ojú ẹ̀, wọ́n máa fojú èèyàn. Ṣe bẹ́ẹ̀ ni tí èèyàn bá rí léèyàn mọ́ lójú? Ṣẹ́ni tó wà nù jet tó ń rọ̀jò bọ́ǹbù lẹ́ àtìbọ́n lẹ́ máa tan torchlight? Ṣé torchlight fẹ́ mọ́ ẹni tó wà nù jet? Ẹ sà, nígbà tá a wà lẹ́kọ̀ọ́ tó kó wa lọ, torchlight mélòó lọ́ kó wa náà? Torchlight fọjúfọjú àárí kankan.
Irọ́ náà ń pàjọ́.
Ẹ jẹ́ ọ̀gá mi, ẹ jẹ́ n bá yín sọ̀rọ̀. Olóyè àtẹ̀yìn tí ọ̀rọ̀ yìí bá kàn, ẹ máa dìmú. Irọ́ ni wọ́n ń tàn wá ní. Bàbá, wọ́n ń sọ̀rọ̀ òrùka oníyẹ̀pẹ̀. Ṣẹ́ni tó gbé PG fẹ́ débi tí PGMT bá dé, àbíbí tí MG bá dé, machine gun bá dé, tó dúró sí, tó yìnbọn fún mi, mo wá bu yẹ̀pẹ̀. Ṣé yẹ̀pẹ̀ mi fẹ́ tó ọwọ́ ẹ̀? Ṣé mo fẹ́ mú ẹyẹ ni? Ẹyẹ ni mo fẹ́ ní kó lọ bu yẹ̀pẹ̀, kó lọ dàlù. Olúwa mi, à ń sọ̀rọ̀ àfẹ́ rí gbogbo àwọn oògùn yìí wá, iṣẹ́ àwọn bàbá wa ni tí wọ́n lò tó fi jagun. Mélòó láti rí tán bá wa ṣe báyìí tá a confirm ẹ̀?
Wọ́n dẹ̀ ń send owó Ṣùgbọ́n ṣó dọ́dọ̀ ẹ̀yin tẹ́ mọ̀ ń pa ẹ̀?
Wọ́n dẹ̀ ń send owó, wọ́n send owó. Àwọn wo ni wọ́n ń send owó sí? Àwọn wo ló ń gbà? Bàbá, àwọn tó bá náà wọ́n ti ṣe, ẹni kan mú jáde inú àwọn tó wà ní diaspora, àwọn náà ọmọ ogun 5,000. Nínú àwọn ọmọ ogun 5,000, mélòó ló wà lẹ́kọ̀ọ́ níjọ́ta tí ń jáde? Mélòó la rí inú wọn? Ààrí tún pẹ̀ ìtọ́ bá lóun jáde, ẹni kó bá wa fà, torí kò síbi tó movement táwọn òkè dé tá kì í lọ. Òkè, wọ́n sọ̀rọ̀ yíyan ilẹ̀, káyan ilẹ̀, àwọn bàbá wa ń lò lóòótọ́. Ẹni bá náà ti ṣe nu wọn kán mú fún wa, àwa máa la yan. Kábà yan police station, àwa máa lọ yan barrack, kámọ̀ yẹn ọlọ́pàá tó fẹ́. Òkè, wọ́n sọ̀rọ̀ àkàrà ẹ̀ẹ̀kan dí àkàrà lórí sàárè òkú. Ìtọ́ tí ń sọ ní tó ti lé lóṣù 2. Ẹjọ́ torí Ọlọ́run, èwo ló ti rí ṣe nu wọn? Tán bá lè lò kán ṣe kán kó fáwa, àwa máa lọ lò, ká lọ tẹ̀sẹ̀, ká lọ confirm. Ṣe ni wọ́n fi ń tàn wá jẹ? Bàbá, ọ̀gá mi, olúwa mi, àwọn òbẹ́ lọ́hùn kú fún yín wa, àbẹ̀ lọ́hùn wàhálà fún yín o. Tí ọmọ Yorùbá bá ready fún òmìnira, ká jókòó, ká plan ẹ̀ dáadáa. Ṣé ìjà ló kàn? Ìjà ló kàn, ìjà ló kàn, àti ìgbà àti ń jà. Kí ni aṣọ láti pé tá a bá gba òmìnira ilẹ̀ Yorùbá yìí gan, Yorùbá gan òṣì ní kọjú ìjà sí Yorùbá? Ìbéèrè mi nìyẹn. Kí ni àǹfààní? Bàbá, ẹ bá ń béèrè lọ́wọ́ àwọn tẹ́ ẹ jọ wà nílé ńgbà tẹ́ wà nílé before January, July 1st last year. Àwọn tẹ́ ẹ jọ wà nílé ńgbà yẹn, mélòó nú wọn lẹ́yìn ìgbà tẹ́ ti wà níbi tẹ́ wà, mélòó nú wọn ló padà délé yín, tó tẹ̀ lọ́wọ́ ibi tí ilé yín wà, tó mọ bí ilé yín ṣe rí sà? Mélòó nú wọn ló yẹ bá pé ọmọ yín tàbí ìyàwó yín tó kọ̀ send owó sí pé máa fi jẹ ṣọ́rántí yín sà? Ẹ̀yin náà rántí ẹbí wọn, rántí ara Yorùbá mọ̀yàn tí ọmọ ọlọ́mọ ló máa ń pè ní abégúndé. Ọmọ ọlọ́mọdún kẹ́kù sí lọ́rùn ọmọ tí wọn ló máa gbowó. Ẹ mọ̀ kẹ́ni tó gọ̀ ló ń gbégun nu kó tó ṣe bí òwe. Olúwa mi, kí ni tí wọ́n ti ṣe? Gbogbo àwọn tó ti fi ẹ̀mí wọn lélẹ̀ nínú ìrìn àjò yìí, kí ni ohun tí wọ́n ti ṣe fún wọn? Ẹ mọ iye àwọn tí wọ́n ti jìyà. Ẹ mọ iye àwọn tí wọ́n ti jìyà lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Kí ni ohun tí wọ́n ti ṣe fún wọn?
Olúwa mi, kí ni ohun tí wọ́n ti ṣe? Ẹ máa bá mi bí wọ́n lè pé kí lẹ ṣe fún wọn, àwọn tó ti jìyà yìí. Ẹlòmíì inú ìrìn àjò yìí, ó ní accident, ó kán lẹ́sẹ̀, ẹlòmíì kan lápá, ẹlòmíì wọ́n gba lóògùn, wọ́n ṣe ẹlòmíì léṣe, àwọn míì ti kú. Kí lẹ ṣe fáwọn ẹbí wọn? Tó bá ti ṣẹlẹ̀, ló ti ṣẹlẹ̀. Ẹ mọ tí wọ́n sọ ni wọ́n náà dalẹ̀ ni. Ẹ mọ iye àwọn tó ti kú ni. Ẹ mọ iye àwọn tó ti kú nínú ìrìn àjò yìí tí àárín nǹkan ṣe.
Ó ní Bímbọ́. Ó ní Bímbọ́ Àtọ́lágbẹ́.
Olúwa mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bá mi bí wọ́n léèrè. Gbogbo àwọn tó náà ṣe rally, wọ́n ṣe kinní kan, wọ́n fi ń mú owó ni. Wọ́n á ní kẹ́ send owó, wọ́n á ní kọ́ máa send owó àwọn diaspora, owó mọ́tò, àwọn tó ń bọ̀ láti Mushin, tó ń bọ̀ láti Òṣòdì, tó ń bọ̀ láti Ọkọ́ta, ẹ owó àwọn fẹ́ ṣe aṣọ, àwọn fẹ́ ṣe flag, wọ́n fi ń make owó ni. À nídìí rally kankan mọ́. Àwọn ẹ bí ọlọ́tẹ̀ nìkan ló máa lóhùn mọ́ tó ń jẹ́ Yorùbá Nation. Sójà gan ti mọ Yorùbá Nation. Sójà tó jẹ́ Fúlàní, Haúsá, wọ́n mọ Yorùbá Nation.
Wọ́n ń dá wa mọ́ nínú mọ́tò.
Wọ́n mọ̀ wá.
Wọ́n rí flag mọ́tò, wọ́n ní apá.
Wọ́n mọ̀ wá. Irọ́ ni gbogbo rally tó ń ṣe mìíràn ṣe, wọ́n fi ń kówó jẹ ni. Olè owó, owó, owó ni wọ́n fi ń wá kiri. Olúwa mi, tọmọ Yorùbá bá mọ̀ pé òun ní ẹ̀tọ́, kò sí ohun tó pọ̀ jù tá a bá rí warrior 2,000 kí kán dúró ní border ìjọ tẹ bá ń bọ̀ lé, kán dúró pẹ̀lú tán gallant tán, tán wọ̀nyí, tán gallant tán pé ó yá abẹ́lìdì, wọ́n retí kẹ́ máa wá bọ̀. Kàn tún bàbá wọn ò ní rí yín mú o, wọn ò má fẹ́fẹ́ o, ẹnìkan ò ní ta fẹ́fẹ́ ní kókó mi ti aṣọ o. Bàbá wọn ò ní rí yín mú o. Bàbá, ẹ kíyèsára o. Ẹ gbogbo ẹ̀yin àjàgbá fúnlẹ̀ Yorùbá lótìtọ́, mo gbàdúrà fún yín o. Ẹ ní bógun yìí lọ o. Ìbànújẹ́ ò ní jẹ́ ti gbogbo wa báyìí o. Àjọ máa yayọ̀ ni o. Tá a bá ń dunnú fún òmìnira ilẹ̀ Yorùbá, wọn ò ní fẹ́nikẹ́ni wa ṣàwátì o. À ń rí bí a ṣe bẹ́ẹ̀ o. Orílẹ̀-èdè Yorùbá kíákíá ó ti dúró gbowó ṣá, iṣẹ́ ń tẹ̀síwájú o.
Ẹ mà kú ohun, ẹ kú ohun, ẹ kú ohun. Ọ̀rọ̀ díẹ̀ tí mo tún fẹ́ sọ ń sìn òun ni títí kẹ́ lè mọ̀ wípé àwa ò wá tako ọ̀rọ̀ Yorùbá Nation o. Ẹ̀wọ̀n kí wọ́n máa ń sọ pé lọ́dọ̀ tèmi, ẹ̀ lè gbọ́ pé mi tako anybody, ẹ̀ ní gbórúkọ ẹnìkan pé mo bẹ́ nìkan jà àbí, but ẹni tó bá ṣe nǹkan tí ò da, a máa sin ní gbẹ́rẹ́ pàkọ́ pé wèrè tẹ́ ń ṣe yìí, ẹ má fi ràn wá, ẹ má jẹ́ ó kọjá bí tẹ́ bá dé yìí. Ẹ má kó wèrè wọnú Yorùbá Nation. Bẹ́ẹ̀ ṣe bẹ́gbẹ́ oríṣiríṣi jẹ́, ẹ má tún wá fi dáràn sí wa lọ́rùn ní Yorùbá Nation débi pé a ò ní lè rìn nílùú, a ò ní lè sùn, àwa mọ̀ tá mọ́. Ṣáwọn Fúlàní gangan lọ̀tá wa ni, àbáwa ara wa, àbáwọn ọlọ́pàá wa, àbáwọn sójà wa tó ń ṣiṣẹ́ tí wọ́n jẹ́jẹ́? Now, ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí òun ni pé a ní láti jẹ́ kí àwọn èèyàn wa mọ̀ wípé ọmọ Yorùbá ni mí, kì í ṣèjà. Ọmọ Yorùbá ni mí, àgbẹ̀ ni mí, ọlọ́dẹ ni mí, security ni mí, ẹlẹ́ṣọ́ ààbò ilẹ̀ Yorùbá ni mí, local hunter ni mí, kò gbọ́dọ̀ dogun fún yàn. Wọ́n fẹ́ ṣe rally pé bílẹ̀ Yorùbá ṣe máa dáa, mo dẹ̀ bá wọn dá sí pé kó má para wọn, kó má ṣe ra wọn léṣe lójú ọ̀nà, kí wàhálà má dé bá wọn, kò yẹ kó dogun. Ṣùgbọ́n mo ní kan lénìí, mo ní brother kan lénìí tó máa sọ̀rọ̀. Ẹ mọ̀ kí mo fẹ́ ṣe program kan gbà kan nípa sister mi kan, Iron Lady, tí mo gbọ́rọ̀ yẹn, tí mo ní, ah, ẹ̀jẹ̀ mi ní, ah, sister Ìfẹ́, ah, tí mo tiẹ̀ tó dẹ́rù bà mí gbà mo rí fọ́tò, but ó lójúríṣi, ó tún ní àwọn nǹkan tí wọ́n tún fẹ́ fi rope mi náà gbà yẹn ni mo fi sáré sá. Èmi ní Ògo Ìmọ́lẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀ ń wò mí báyìí. Mo rántí ń jẹ́ pé ẹ̀ ń béèrè pé Iron Lady yẹn, Abẹ́òkúta yẹn ń tíra ẹ̀ mọ́ kí n sáré fàkáǹtì ẹ̀ sílẹ̀. Mo ní èmi ò lákàǹtì wọn lọ́wọ́ mi ìdẹ̀ wọn bí tó wà. Nọ́mbà wọn tí mo ń pè ń gbà yẹn gan, ó ti kú. Ẹlẹ́ni wà òkè ibi tó wà, mo ń pè nọ́mbà, kò sì tó lọ́nu gbogbo nọ́mbà bọ̀. Mi ò fẹ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ pa, mo dákẹ́ ń gbà yẹn. Later la gbọ́ yìí pé wọ́n kàn rope sister yẹn ni ò, pé lóòótọ́ nìkan ṣe o, ní nǹkan tó ṣẹlẹ̀ ní Jàyè. Obìnrin bìnrin tí ò bá ń ṣọmọ Yorùbá tó dúró tán ni sister yẹn ń kọ́, tó ń ṣá ní àáké lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Etí mélòó ló bá dá sí ìgbà tí wàhálà ẹ̀ dé? Are we creating good welfare for our land or we are just creating tumult towards our future? Àbákan dá wàhálà alẹ́ ọjọ́ ọ̀la tá a sọ pé a fẹ́ gba ilẹ̀ Yorùbá. Bárabàrà yẹn má jẹ́ kó kọjá oṣù yìí o. Tó bá fi kọjá oṣù yìí, àwọn èèyàn gangan tẹ́ ẹ sọ tẹ́ ẹ rò pé fẹ́ máa fool, wọ́n á padà dìde o. Wọ́n á dẹ̀ bẹ́yìn gangan jà pé fẹ́ tí àwọn sẹ́nu kú ni. Nígbà tẹ́ mọ̀ pé ẹ̀ ready, kí lẹ dálẹ̀ fún tẹ́ wá bẹ̀rẹ̀ wàhálà? Ọlọ́run ní jẹ́ kára ìdá o. Mo ní bọ̀dá kan bí lé ní ẹjọ́ wọlé sà. Mo fẹ́ kọ́ fẹnu ara wọn sọ nǹkan tójú wọn rí nípa ọ̀rọ̀ ìgbà tí wọ́n lọ fún rally kan ní Abẹ́òkúta. Mo ń sọ eléyìí kíjẹ́ láti fi bí Yorùbá Nation wò, kákan lè mọ bí tá a sùn sí àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ ká mọ̀ ipò yẹ ká ṣe. Ẹ̀yin tẹ́ bá lè dáwó fọ́mọdé, ẹ dáwó fáwọn tó ń ṣàbò fúnlẹ̀ Yorùbá ẹ láti jẹ́ kí àlàáfíà jọba nílùú. Ẹ mọ bí tẹ́ ń dáwó, ẹ mọ àwọn tẹ́ ń dáwó, ẹ mọ ohun tó ń fowó yín ṣe o. Now, yàtọ̀ sí yẹn, ọkàn mélòó la ṣó dá wa lójú pé ọkàn wa, ọkàn àwọn tó ń sọ fáwọn lórí struggle Yorùbá, ṣé òótọ́ ni pé ọkàn wọn true sáwà tá à ń jáde tá à ń sọ̀rọ̀ ìṣá? Ṣé òótọ́ ni pé ọkàn wọn true? Ṣé òótọ́ ni pé wọ́n care pẹ̀lú àwọn nǹkan tá à ń fojú rí tó ń ṣẹlẹ̀ yìí?
Bọ̀dá, mo fẹ́ kẹ́ ẹ sọ fúnra yín nǹkan tójú yín rí lórí ọ̀rọ̀ struggle. Síbẹ̀síbẹ̀, ẹ tí ì sọ pé ẹ reject struggle, ẹ tí ì sọ pé ẹ ṣe Yorùbá Nation mọ́, ẹ tí ì sọ pé àlàáfíà nílẹ̀ Yorùbá mọ́, ṣùgbọ́n ẹlẹ́fẹ́ jẹ́ kọ́ mọ̀ wípé nǹkan tẹ́ ẹ là kọjá ń gbà yẹn, ó dùn yín wípé ní ohun tẹ́ sọ pé ẹ̀ ń ṣe, ẹ̀ rí èèyàn kankan bá yín dá sí. Ọ̀dẹ̀ sọ̀rọ̀, ọ̀dẹ̀ ti bẹ́rí ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ bẹ́ẹ̀ náà. Ká ní bẹ́ẹ̀ mi ṣe bọ́ náà nìyẹn. Ẹ̀yin wà láàyè lẹ́ṣẹ̀ lè sọ ti yín o, àwọn kan ò sí láàyè o. Ọlọ́run ní jẹ́ ká rí irú ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, òtítọ́ ni.
Ẹ jẹ́ sórúkọ yín fáwọn èèyàn kẹ́dẹ̀.
Orúkọ mi ni Ṣèyí Àgbẹ̀kọ̀yà Mọ́gúnfáyọ̀. Gbogbo èèyàn tó bá rántí rally Àwòrò ní August 20.
Rally Àwòrò ní August 20.
Ní August 20.
Òkè, wọ́n ní ẹgbóhùn sókè sà.
Gbogbo àwọn èèyàn tó bá rántí rally Àwòrò ní August 20, dandan ni wọ́n gbọ́dọ̀ mọ ojú yìí dáadáa.
Torí ibi tọ́rọ̀ dé, ìyá gbọ́dọ̀ wọn ibi tá à ń lọ.
Nítorí wípé ibi tí ọ̀rọ̀ dé yìí, ó ló fà á tí mo fi fẹ́ ṣe fídíò tí mo ṣe yìí. Ní August 20, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ ní ọjọ́ náà. Kété tí a fẹ́ parí rally Àwòrò, ìkan nínú àwọn ọlọ́kadà tí ó bá wa ṣe rally ní ọjọ́ yẹn, ó ní àwọn ọmọ Awíkókó mú òun ní ọjọ́ yẹn fún ticket. Ó wá ń ṣàlàyé fún wọn pé òun ò ṣiṣẹ́ o, Yorùbá Nation lòun bá wọn ṣe rally, òun ò ṣiṣẹ́.
Pé kílẹ̀ Yorùbá lè dá lòun ṣe jáde, òun ò ṣiṣẹ́. Ẹ̀ ṣe Bọ̀dá tó ń sọ̀rọ̀ yìí, mi ò mọ̀ bóyá ẹ mọ̀ wọ́n.
lòun ṣe fiṣẹ́ sílẹ̀.
Bọ̀dá yìí gangan ni ẹni tí story ẹ̀ go viral ń gbà yẹn o, tó sọ pé wọ́n ti pààyàn, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwo. Mo fẹ́ kẹ́ ẹ mọ ẹni tó ń sọ̀rọ̀ gangan ni o. Kò sí bójúbójú náà tá à ń sọ yìí, kò sọ̀rọ̀ èké, kò sọ̀rọ̀ ẹ̀yìn o. Ẹ tẹ̀síwájú sà.
Ní ọjọ́ náà, ọmọkùnrin náà fiṣẹ́ sílẹ̀. Nígbà tó gbọ́rọ̀ Yorùbá Nation, ó darapọ̀ mọ́ àwọn, bá wa ṣe rally. Kí tẹ́ta parí rally, ó sáré wá bá wa.
Ẹ̀yin la dọ́rùn bọ̀.
Wípé wọ́n ti mú òun. A dẹ̀ padà síbẹ̀ láti ṣàlàyé fún wọn pé ọmọkùnrin yìí ò ṣiṣẹ́ o, ó bá wa ṣe rally ni. Ẹ fi ọwọ́ wa wọ̀ lónìí, kẹ́ jẹ́ kó máa lọ. Àwọn ọmọ ní ticket yìí, wọ́n dá ìjà bolẹ̀ níbẹ̀ lọ́jọ́ náà lọ́hùn. Ní Òkè Jẹun ló ti ṣẹlẹ̀. Wọ́n bu Iron Lady so nígbà tí Iron Lady ń bá wọn sọ̀rọ̀ láti ṣàlàyé fún wọn. Iron Lady lẹ́jọ́ mú, kí ló dé, ẹ fi wọ́n sílẹ̀. Wọ́n ní ọ̀hún lè gbọ́kadà yẹn sílẹ̀ fún wa. Bí Iron Lady ṣe bẹ̀ wọ́n tó lọ́jọ́ yẹn, wọn ò gbà. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ wípé oríṣiríṣi ni mo dẹ̀ ń padà gbọ́ lẹ́yìn. Ìyẹn ló bí fídíò yìí. Ní ọjọ́ náà, gbogbo àwọn ọmọ ní ticket yẹn, wọ́n kọjú ìjà sí wa. Wọ́n bẹ̀rẹ̀ sí lu, wọ́n bẹ̀rẹ̀ sí gbá everybody lójú, gbá everybody nímú. Ìdí rèé tí ìjà fi ṣẹlẹ̀ láàrin wa ní ọjọ́ náà lọ́hùn. Pẹ̀lú ìyàlẹ́nu, nígbà tí wọ́n padà gbé ọ̀kadà fún wa, tí àwọn èèyàn fẹ́ máa bọ́ síta tán, ìkan nínú wa ló sá jáde láti inú ilé wípé wọ́n ti mú ọmọkùnrin kan sí àárín wọn nínú àwọn tó bá wa ṣe rally, wípé wọ́n ti gbé sínú agboolé, wípé wọ́n ti fi àdá là lórí, wípé wọ́n ti ṣe é léṣe. Mo wà níta pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n jẹ́ warrior ìkan gbòógì nínú ẹgbẹ́ Yorùbá Nation. Bí mo ṣe ń sọ yìí, tọ́wọ́n èèyàn yìí bá gbọ́ fídíò yìí, wọ́n máa mọ àwọn tí mò ń sọ yìí. Àjọ dúró ní lọ́jọ́ náà lọ́hùn. Mi ò lè lọ mọ́. Mo ní láti padà wọlé láti lọ wo ẹni tí wọ́n mú sílẹ̀ tí àjọ ṣe rally yìí. Ẹni náà, Ìjẹ̀bú ló ti wá. Ní ọjọ́ tí mò ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí mo gbójúlé wípé à lè jọ gba ọmọkùnrin yẹn, gbogbo wọn fi mí sílẹ̀, ó kọ èmi nìkan. Wọ́n gbé mi wọlé.
Lórí ọ̀rọ̀ Yorùbá Nation o.
Lórí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation.
Wọ́n fi ẹ̀yin nìkan sílẹ̀ lójú ogun. Lójú ẹ̀jẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mò ń sọ̀rọ̀ wọn yìí, tí wọ́n bá gbọ́ fídíò yìí, wọ́n á mọra wọn.
Láwọn tó pera wọn warrior.
Torí mi ò fẹ́ dárúkọ ẹnikẹ́ni láwọn tó pera wọn ní warrior ní ọjọ́ náà lọ́hùn.
Ẹ má dárúkọ wọn. Wọ́n máa mọra wọn báyìí.
Nígbà tí wọ́n gbé mi wọlé, wọ́n ṣe oríṣiríṣi fún mi, ṣá mi ládàá, gún mi nígò. Síbẹ̀síbẹ̀, mo dúró, nítorí pé nígbà tó bẹ̀rẹ̀ sí ń lù mí lọ́wọ́, ọpẹ́lọpẹ́ Iron Lady, mi ò respect.
Ẹ dúró, ẹjọ́, níbi ọ̀rọ̀ Iron Lady tẹ́ dé yẹn, mo fẹ́ sáré chip ìṣẹ́jú kan torí èèyàn mi ni wọ́n. Níbi ọ̀rọ̀ Iron Lady yẹn now, ó túmọ̀ sí pé òótọ́ àwọn kan máa sọ pé àwọn kan láwọn ọmọ Yorùbá wọn ò lè ṣá wọn, á ṣá wọn, wọn á gún àwọn, kò ní í ṣe kíní kan. That ó túmọ̀ sí pé ẹ̀yin gangan ti experience ẹ̀ yìí pé lóòótọ́ ó ṣeé ṣe kọ́ ṣàyàn kọ́ lọ́ndẹ̀ ṣe padà gbà yàn torí orí ọ̀fẹ́ kékeré kọ́. Torí gbà tá a rí Iron Lady, tá a rí fọ́tò, ẹ̀rọ ló ń bà mí pé àbí sister mi kọ́ lélẹ̀ wọn. Àwọn kan ní pé irọ́ ni, pé film trick ni. So Òótọ́ ni pé kinní yẹn ṣẹlẹ̀, wọ́n ṣá wọn, wọ́n nà wọ́n ní nǹkan, àti wípé Ọlọ́run ló padà yọ wọ́n.
Òtítọ́ ló ṣẹlẹ̀.
Ọmọ Yorùbá, ó túmọ̀ sí pé tá a bá ń da lọ́lọ́run tá a bá la lọ́lọ́run, ó túmọ̀ sí pé tá a bá la lọ́lọ́run nílẹ̀ Yorùbá, kó má sọ pé àlọ́lọ́run.
Nígbà tí wọ́n ṣá mi, tí wọ́n gún
That means Ọlọ́run yọ Iron Lady, Ọlọ́run dẹ̀ yọ yín. So òótọ́ ni pé wọ́n gbé yín wọnú yàrá kan tó fẹ́ pa yín síbẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbé wa wọnú agboolé mi àti Iron Lady.
Ok, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Bẹ́ẹ̀ ni, nígbà tí wọ́n gbé wa débẹ̀, èmi àti Iron Lady, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣoríṣi fún wa tí kò wọlé, wọ́n da omi kan lé wa lórí. A ò mọ irú omi tó jẹ́.
Kábíyèsí Elédùmarè.
Síbẹ̀síbẹ̀ náà, gbogbo ohun tó lérò bó ṣe bẹ̀rẹ̀ sí gún wa kò wọlé. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí faṣọ mi ya. Gbogbo àwọn tó bá rí fídíò ṣẹlẹ̀ yẹn, èmi lẹni tí wọ́n faṣọ ẹ̀ ya lọ́dún náà lọ́hùn, ọjọ́ náà lọ́hùn, tí wọ́n já sí wòrìwò.
Fídíò wà nílẹ̀.
Ọdún kan oṣù ní.
Bí oṣù ní.
Àwọn ò ní gbé fídíò yẹn jáde bọ̀, fídíò yẹn wà nílẹ̀ o, tẹ́ bá fẹ́ proof.
So ọpẹ́lọpẹ́ Iron Lady ló dúró tì mí ní ọjọ́ náà lọ́hùn, nítorí mi ò tẹ́ ẹ̀ nérò wípé wọ́n lè dúró.
Àwọn tó kù sá lọ.
Wọ́n bá ti pa mí.
Lójú iná.
Nítorí àwọn tí mo nérò wípé yẹ kó dúró gan, wọn ò dúró.
Àwọn agbégẹ̀ kiri máa fọ́nbù kiri títì.
Tí èmi ò bá dẹ̀ dúró, ọmọ ọkùnrin tí wọ́n là lórí lọ́jọ́ ní ọjọ́ yẹn, wọ́n bá pa á.
That means yàtọ̀ sẹ́yìn tí wọ́n fà láṣọ yàtọ̀ ṣe yamayama, wọ́n tún la orí ọmọkùnrin kan.
Wọ́n la orí ọmọkùnrin yẹn yẹlẹ̀ nítorí ẹ̀ padà wọlé láti lọ rescue ẹ̀. Nígbà tèmi padà wọlé, tèmi náà rá ní Iron Lady jáde sí mi. Tí ò bá sí Iron Lady tó jáde pẹ̀lú mi, èmi àti ọmọkùnrin yẹn, òkú làbájẹ́ lọ́jọ́.
Ohun tẹ́ ń sọ ni wípé torí kí Yorùbá Nation má bàa gborúkọ burúkú tá à ń sáré ẹ̀ kiri, wọ́n ti fẹ́ pa ẹ̀yìn náà. Torí pé wọ́n fẹ́ pààyàn sí Yorùbá Nation lọ́rùn ló fi di pé ẹ̀yìn àtayọ̀ lè la kíní burúkú yẹn kọjá, tọ́dẹ̀ tún bẹ́rẹ̀ ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀.
Oríṣiríṣi oògùn náà dánwò lára wa lọ́jọ́ náà lọ́hùn, ṣùgbọ́n ìyàlẹ́nu tí mo wá tó jẹ́ ìyàlẹ́nu fún mi ni wípé lẹ́yìn lẹ́yìn mo wá ń gbọ́ wípé wọ́n ní Iron Lady ń parọ́ ni, nǹkan kan ò ṣe Iron Lady. Ìyẹn ló bí ọ̀rọ̀ tí mò ń sọ lónìí, nítorí wípé mo mọyé ìgbà tí Iron Lady fi para hospital lórí ìṣẹ̀lẹ̀ yìí, tí wọ́n ya scan láì mọye ìgbà fún wọn lórí ìṣẹ̀lẹ̀ yìí. Síbẹ̀síbẹ̀, bàbá tí wọ́n ní rally tí a ṣe yìí, a ò gbọ́ ohunkóhun látọ̀dọ̀ wọn kọ́ pé kọ́ béèrè pé ǹjẹ́ lóòótọ́ ni nǹkan báyìí ṣẹlẹ̀.
Pé kò dáa kéèyàn máa la nǹkan tó korò kọjá, kára máa nìyàn nínú Yorùbá Nation lórí ọ̀rọ̀ struggle, kọ́dẹ̀ tún máa sọ fẹ́ni yẹn pé ó yẹ kó kú ni ká má ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Adé ládìjọ́ wà, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ máa continue báyìí. We have to wake up. Ogun ló dé tán yìí. Nígbà táwọn tó dúró, tó bá ń dúró lójú ogun gidi, tí wọ́n bá ń la nǹkan báyìí kọjá, tí wọ́n ò rí help, tí wọ́n ò rí support, tí wọ́n ò rí encouragement, táwọn kan wá ń fò kiri orí social media tó ń pariwo pé ó yá, ẹ súnmọ́ wọn, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, tó bá délẹ̀ tán, ṣáwọn yẹn náà máa ṣé bọ́ ṣe máa sá lọ náà kọ́ lélẹ̀? That is why tí bọ̀dá ìfi wá wọ́ wá bá nǹkan jẹ́ o, kó lè da làwa torí ẹ̀ wá o. Kẹ́kọ̀ọ́ lè mọ̀ pé mẹ́wàá ń ṣẹlẹ̀. Ìtọ́jú yìí lọ, táwọn lè dìgan bá ráàyè tó bá sọ, ẹlòmíì á máa sunkún fún nǹkan táwọn èèyàn wá ń là kọjá lórí ọ̀rọ̀ struggle yìí. Ṣé wọ́n ń tàn wá ni, àbí wọ́n fẹ́ pa wá ni, àbí wọ́n fẹ́ dí wa kù ni, àbí wọ́n fẹ́ ṣiṣẹ́ fáwọn òyìnbó pẹ̀lú ọgbọ́n ẹ̀wẹ̀ nítorí kò tiẹ̀ yé wa? Ṣùgbọ́n ohun tèmi fẹ́ sọ ni wípé major thing ni wípé ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe, ká dẹ̀ mọ ibi tí à ń dọ̀rà sí, ká mọ ibi tí a fẹ́ hit, ká mọ àwọn tó lè ṣe, àwọn tó lè dúró. Kò ń ṣe àwọn tó yẹ kó máa sá. Àwọn tó lè dúró yẹn, kí lè encouragement wọn? A dẹ̀ sọ pé a fẹ́ dàlúrú, àfẹ́fẹ́ ṣe kìíní kan. Ohun tá à ń sọ ni wípé a fẹ́ protect agbègbè wa, torí pé gbogbo àlà ń gbóríṣiríṣi tó ń ṣẹlẹ̀. Àná alánà yìí, wọ́n sì pa odidi ọmọ Àgbẹ̀kọ̀yà kan, wọ́n sì gbé sí live and direct láàrin àwọn ọmọ Àgbẹ̀kọ̀yà tó lọ sí kò láìpẹ́ yìí. Wọ́n sì pa. Ta ló pa náà? Àwọn Fúlàní. Kí ló ṣẹlẹ̀? Wọ́n lọ fún rally, wọ́n ń padà lọlé, ó bọ́ bàǹtẹ̀, ó báṣọ, ó bọ́ nǹkan ogun ẹ̀, wọn kò mọ̀ pọ̀ ń ṣọ́ wọn. Bọ́ ṣe wọlé mọ̀ nìyẹn. Wọ́n yìn yìn kò rán wọ́n ṣe àṣàṣà àfìgbà tó lọ́lọ́run tó pa lánàá alánà ìyẹn ṣe wọ kòtò lórí ọ̀rọ̀ pé ilẹ̀ Yorùbá fẹ́ dòmìnira yìí. Kí lẹ́yìn tẹ́ wà lókè ń wò? Ṣé àlàáfíà wa lẹ wá ń fẹ́ báyìí pẹ̀lú ẹṣẹ́ tún bára yín jà ìtẹ́ ìmúnú wa dùn yìí, tẹ́tún lọ ń parọ́ mọ́ wa lọ́dọ̀ Chief Sunday Igboho? Ẹ tún parọ́ Iron Lady náà la nǹkan tó là kọjá, ẹ tún parọ́ mọ́ pé ó pretend ni pé ṣé ó yẹ kó àwọn èèyàn máa kú kó tó di pé yes, ẹ tó mọ̀ tó bá dẹ̀ ṣẹlẹ̀ sára ilé, ó ń padà bọ̀ wá ṣẹlẹ̀ sẹ́yìn tẹ́ rò pé wà lẹ́yìn odi o. Ló fi yẹ ká tètè mọ̀ nǹkan tá à ń ṣe. Ẹ ṣé sà, ẹ bá wa tẹ̀síwájú kẹ́ lè bá round up ká máa lọ.
Inú mi dùn púpọ̀ nígbà tí mo ní àǹfààní láti sọ̀rọ̀, láti lè fi ẹ̀dùn ọkàn mi wọ̀n fún gbogbo ènìyàn. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi àti Iron Lady
Kò kí ń ṣe rọ́ o.
Kò ń ṣe nǹkan kékeré, kì í ṣe rọ́ o. Ọlọ́run ló yọ wá, àbá ti dẹni àná, nítorí pé síbẹ̀síbẹ̀ kò sí aláfẹ̀yìntì kankan lórí ọ̀rọ̀ yìí. Àwọn èèyàn kan ń kí wa láwọn tí ó mọ̀ sí ọ̀rọ̀ yẹn, wọ́n kí wa, wọ́n kẹ́dùn wa, nítorí àwọn nǹkan tá a là kọjá kì í ṣe nǹkan kékeré. Gbogbo àwọn tó bá wà nínú rally lọ́dún náà lọ́hùn, ní ọjọ́ náà lọ́hùn, nítorí August 20 ni ó ṣẹlẹ̀.
Wọ́n á mọ̀ wípé nǹkan kékeré kọ́ ló ṣe wá. Tí ìbá ń ṣe ọpẹ́lọpẹ́ Iron Lady, èmi tẹ́ ń wò yìí, ó ṣeé ṣe kí n ti dòkú o.
Iron Lady Pọ̀ o, ti Ṣàngó àbí ti Ìkòròdú àbí ti Ifẹ̀ àbí ti
Iron Lady Ìfẹ́ Olúwa.
Iron Lady, àǹtí Ìfẹ́ Olúwa.
Tàbẹ́òkúta.
Tàbẹ́òkúta. Àwọn lọ rescue èmi nígbà tèmi rá. Nítorí pé mo ti rá, Wọ́n bá pa mí ni, wọ́n fẹ́ pa mí ni, kì í ṣe pé ṣeréṣeré.
Tó fẹ́ pa yín síbi tó mú yín lọ. Kí wàá ní ìmọ̀ràn yín fún gbogbo àwọn tó nífẹ̀ẹ́ Yorùbá àti Yorùbá Nation yìí?
Ìmọ̀ràn tèmi fún gbogbo àwọn fún gbogbo àwọn tí wọ́n nífẹ̀ẹ́ Yorùbá Nation, tí wọ́n fẹ́ ṣe tọkàntọkàn, ìmọ̀ràn mi fún wọn ni wípé ìbá kí wọ́n kí n túwọ̀ wọ́n wípé kí wọ́n fi ọgbọ́n ṣe dáadáa, nítorí wípé ọ̀pọ̀ tá a gbójú okùn lé kò jẹ́ ní agbá o.
Tó dẹ̀ fẹ́ ṣe tọkàntọkàn àti nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Agbájá.
Kò dẹ̀ sí ẹgbẹ́ tàbí ọgbà tí ò bá nígi lẹ́yìn ọgbà, ó máa ń ṣòro kó tó dúró. Àwọn tó ready láti jà fún ẹ̀tọ́ tó fẹ́ dúró, kò sí aláfẹ̀yìntì fún wọn.
Ọlọ́run á ṣàfihàn Ọlọ́run á dìde.
Gbogbo ohun tí Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí àǹtí Ìfẹ́ Olúwa, Iron Lady,
Wọ́n sì ń bọ̀ wá sọ, a bá pè wọ́n lé ní, ṣùgbọ́n ṣá ariwo ìyá gbádùn, wọ́n sì ń bọ̀ wá sọ.
gbogbo ohun tó ṣẹlẹ̀ sí wọn, Ọ̀pọ̀ èèyàn kọ́ ló mọ̀. Oríṣiríṣi táwọn èèyàn sọ, ìsọkúsọ táwọn èèyàn sọ kiri lọ́wọ́ èèyàn gbọ́.
Ní tóbìnrin là kọjá láìsọ ọkùnrin géńdé mi larú ẹ̀ kọjá, ó ti dèrò ọ̀run. Ah, ẹ̀rù èèyàn bà mí o.
Ohun tí wọ́n ṣe mi ò lérò wípé wọ́n lè dúró lọ́jọ́ yẹn, nítorí ojú obìnrin ni mo fi wò wọ́n. Ṣùgbọ́n pẹ̀lú ìyàlẹ́nu fún mi, wọ́n dúró, wọ́n dúró.
Làwọn kan tó wà ló ń ṣe voice note ń pa wọn wípé irọ́ ló ń pa ó fẹ́ gbowó, ó fẹ́ ṣe gbà.
Oríṣiríṣi wá ni mò ń gbọ́ pé wọ́n fẹ́ gbowó ni, irọ́ ọlọ́pàá.
Eh?
Ìyẹn ló bí fídíò tí mo ṣe lónìí.
Ah, láti correct pé kì í ṣe irọ́ ni.
láti lè correct ọ̀pọ̀lọpọ̀ ohun èèyàn tí wọ́n ti nírú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lọ́kàn, láti lè jẹ́ kó mọ̀ wípé kì í ṣe irọ́ o, òtítọ́ ni.
Ẹ jẹ́ ká wò bóyá a lè gbé Ògo Adúláwọ̀ wọlé lè ní. Ó dàbí pé wọ́n sọ wípé àwọn ní ọ̀rọ̀ táwọn fẹ́ sọ. Tó bá sì ní ọ̀rọ̀, tó bá ti nọ́rọ̀, ká ṣe oore ọ̀fẹ́ lẹ́yìn rábà náà. Oore ọ̀fẹ́ ló kù, iléyá nìyẹn. So Adúláwọ̀, ẹjọ́ ṣe máa ń bẹ̀ ṣàṣẹ ní ọ̀rọ̀ kan àbí bàkẹ́rù kan tẹ fẹ́ ṣe pẹ̀lú brọ́dà ìkún kan tó là kọjá tàbí láti kí wọn. Ẹ ṣe.
Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà o. Mo kí yín o.
Wọ́n dá yín lóhùn.
Àwa náà kí yín o.
Àgbà ń jẹ́ àgbà ń jẹ́.
Àwa náà kí yín o.
A kú iṣẹ́ o, a kú ìgbìyànjú o, a kú fọmọ ènìyàn ṣe o.
Kára lù.
Ẹ̀mí gbogbo wa ò ní lọ sí láṣẹ Èdùmàrè o. Mo kí gbogbo ẹ̀yin ọmọdé.
Àṣẹ o.
Ẹ̀ mo máa èmi máa kún sọ àpótí ẹ̀yin náà dẹ̀ lè jẹ́rìí sí. Kò sẹ́ni tó lè sọ yín lẹ́san àfọlódùmarè, torí gbogbo ẹni tó bá ti dúró pé kí ilẹ̀ bàbá ńlá òun má bàjẹ́, òun náà ń túnlé ayé, òun tún ọjọ́ ọ̀la àwọn ọmọ ṣe ni. So pẹ̀lú ògo Ọlọ́run, àwa náà la máa jèrè ohun tá à ń ṣe. Ṣe rí tábà ní a máa fi gbogbo ọjọ́júmọ́ sọ̀rọ̀, ṣe rí àwọn kó àtẹ́pá ayé wọn ti bàjẹ́ nínú ṣọ́gbù yìí tí wọ́n ní gbọ́ náà ni.
Àmín àṣẹ.
Kódà kẹ fi òsì, kẹ tẹnubọ òsì báyìí, kẹ wá ti bọnú etí wọn lọ́hùn, kátẹ́gùn má ráyè, kó má sàtẹ́gùn tó máa ráyè fẹ́, wọn ò ní gbọ́. Ṣe rí àwọn kan wà ní ṣọ́gbù yìí, ètò ètò ìbá ń sọ̀rọ̀ sọ̀rọ̀ bọ̀, àwọn olórí wa náà máa darí sí, torí mi ní insist pé mọ́gàjì ni wọ́n jẹ́ nínú Yorùbá Nation yìí. Gbogbo tá a bá dẹ̀ ti pè lórí àkí fi ń tẹ̀lẹ̀ ni. So àwọn olórí wa náà a máa bẹ̀ wọ́n ni, torí a lè sọ̀rọ̀ sí wọn. Bàbá bàbá wa ni wọ́n jẹ́, ìyá wa ni wọ́n jẹ́. Kí wọ́n má aláwọ̀ àwọn tí ayé wọn ti bàjẹ́, tí wọ́n ní nǹkan méjì lọ́wọ́ ṣe nínú Yorùbá Nation yìí ju pé wọ́n fẹ́ dàrú lọ.
Wọ́n wá kó wọ́n dẹ̀ wá bàjẹ́.
Ṣẹwàá àwọn people yìí, ṣẹwàá àwọn people yìí, àwọn ni ẹni wọ́n wá dókè lọ́dọ̀ àwọn olórí.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ àlè yìí, èmi ò dárúkọ anybody o, but kó máa jẹ́ tiẹ̀ tó bá wọ fún ayẹ mọ̀ lọ́kàn rẹ pé màdàrú ló wá ṣe ní Yorùbá Nation yìí. Torí tí ò bá ń ṣe màdàrú ni, ṣe bí ẹ àgbàlagbà máa ń sọ pé ìbùkún ni fún olùlàjà. Tí ẹ bá rí ibi tí èèyàn méjì mẹ́ta bá ti ń jà, kí ni best thing fọmọlúàbí láti ṣe? Má take side, yanjú ẹ̀ bó ṣe máa yanjú ni, bó ṣe máa yanjú ni kó máa wá bọ̀. Nígbà tó bá ti mú kó bá ti ń take side, òun fẹ́ da nǹkan rú ni, o rẹ̀ ló náwó, òun nára ẹ owó tó wá náà ẹ, so owó tó náà ẹ, owó kárí mi kí wọ́n lè rí ẹ, kẹnu ẹ lè dókè, o dẹ̀ tí wá dókè sìn, ẹnu ẹ ti tọrọ, wọ́n ti mú ẹ sìn, àbí tí mọ̀tọ́ wá mú ẹ sí báyẹn sìn, ó wá ń ráyè fi fíná, ó wá ń da nǹkan rú. Ṣẹ́yìn màmá sọ, ẹ̀yin tẹ kàwé àtàwa àti gbogbo ọpọlọ àwọn tó wà lókè tán wà ní ìlú òyìnbó, àwọn pẹ̀lú àwọn tó ń da, àwọn ló pọ̀ jù nínú àwọn tó ń da kíní ìrú.
Àwọn ní problem wa.
Àwọn ni.
Gbogbo wọn kọ́ o, àwọn.
Mi sọ pé mo ní àwọn púpọ̀ nu wọn.
Púpọ̀ nínú wọn, yes.
Torí pé àdẹ̀ ń rí bíbà pé à ń rí bíbà pé ilẹ̀ ń gbà wá, à ń rí bíbà pé ilẹ̀ fẹ́ gbà wá lẹ̀, àṣé orí ẹ̀jẹ̀ lẹ̀ ń ṣe fún wa, orí ẹ̀jẹ̀ ni, wàhálà orí ẹ̀jẹ̀ ni. Tó bá ṣe bẹ́ẹ̀ ni
Orúkọ ọmọdé sóko lọ́ntàn.
Nísìnyí báyìí sìn, ó kò ó rí ẹ̀ Kẹ tó lè ríyàn kó tó lè pa pé kó kọ̀ pa fèrè kó lọ múyàn lábúrọ̀dù. So ọlá àyín tẹ̀yìn wá ń jẹ yẹn, ẹ wá kí ẹ̀ ń pa àwọn tó wà ń lé tójú wọn tí wọ́n ti rí wọn ládùúgbò. Ó kìí sìn ládùúgbò oníkálùkù ń sìn. Àwọn tó ń ṣe òṣèlú wọn mọra wọn, àwọn tó ń ṣe Yorùbá Nation wọ́n ti mọ̀ wọ́n.